Jordan, River of Judgment.
Orí ẹ̀ ti dàrú, ọkọ ńkọ́, àwọn ọmọ ẹ̀ ńkọ́, ẹ pa gbogbo wọn dànù.
Àbá lọ ṣe máa filẹ̀ bẹ́ẹ̀, gbogbo alárin nǹkan tó ṣe náà, ojú àwọn aráàlú ò fọ́, wọ́n rí pé nǹkan tó ṣe ò dáa.
Nígbà tí Ifá ti mú adé ń relé, kí ló dé tá a pa ọmọ Ifá dà, tá a fẹ́ sọ pé a fẹ́ mú Adémọ́lá láti fi jọba?
Ẹ dákun, mo wá bá yín o, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi o. Adémọ́lá ti ń fi ọmú èṣù ṣeré o.
Ṣọ̀rẹ́ ẹ̀gbọ́n ẹ̀sìn ti wà nínú hílò hílà báyìí.
Of course.
Nítorí pé ẹni tẹ́ka bá ta nídìí kò ní rí ìyẹn jókòó dáadáa.
Definitely.
Ẹ̀gbọ́n ẹ̀ ti wà ní problem báyìí.
Tá a bá ti pààyàn tán sẹ́yà máa ń dúró sí ní apáyàn lẹ́mí.
Mi ìran iná ẹ̀wọ̀n ọ̀gbọ́n máa dé ẹnu géètì ẹ̀wọ̀n ni wọ́n ní wọlé.
Èmi tá a fẹ́ gbin obì sí ṣe lóbi lálẹ́ wò.
Pé kọ́ lọ fòlú mọ́ gbogbo àwọn ọmọ kọ́ ọmọ jàgùdà, àwọn ọmọ olè, ní pé kọ́ kó wọn ságódó ṣẹ̀dẹ̀ mọ̀ pọ́ ọmọ yín òun ló lórí wọn.
Ẹ tó kàmọ́lá kọ́ yẹ́mi ìrùnà mi sọ̀rọ̀ tẹ́kọ̀ sẹ̀ká mẹ́kẹ́lẹ́ jí wa.
Odò ìdájọ́ ni o, ẹlẹ́ṣẹ̀ tó bá wọnú odò ìgbẹ́ni ní lọ.
I am Jordan,